Bí ojú bá ń ṣepin, a máa ń yọ ìpín yẹn, a fi máa han ojú ni pé ojú, wo nǹkan tó ṣe. Bẹ́ẹ̀ bá lẹ́bí kan àbẹ́ ẹ mọ̀ọ́yàn kan tó jẹ́ pé ó lọ́wọ́ nínú bí wọ́n ṣe ń ta oògùn ayédèrú fáwọn aráàlú lórílẹ̀‐èdè Nàìjíríà, ó yẹ kẹ́ ẹ pè wọ́n ṣàkíyèsí o. Kò yẹ kẹ́yin náà pẹ̀lú àwọn tó máa máa ṣe sàdánkátà ọ̀kàrẹ̀ torí pé ẹ̀ ń jẹ dòdò, ẹ̀ ní lè sòdodo mọ́. Ṣé ẹ rántí Dora Akunyili tí ìkan nínú mọ̀lẹ́bí ẹ̀ gbẹ́mìí mì látàrí pé ó lo oògùn diabetes tó jẹ́ ayédèrú? Oògùn ọ̀wọ́n lọ́wọ́n tó ń fowó rà, ó tún wáá jẹ́ ayédèrú ló ń rà. Láti ìbẹ̀rẹ̀ ọdún tá a wà yìí, pàápàá jùlọ láti inú oṣù kejì ọdún 2025 títí di àkókò tá à ń sọ yìí, àjọ NAFDAC ni wọ́n ti ń fọn rere lọ́ ti ń pariwo pé wàhálà yìí pọ̀ jù o, wọ́n ti ń dúnkookò mẹ́mìí àwọn látàrí pé àwọn ń ṣe iṣẹ́ tó yẹ káwọn ṣe. Lọ́sẹ̀ tó lọ ní ìpínlẹ̀ Èkó, wọ́n lọ síbẹ̀ láti lọ́ọ́ ti àwọn ṣọ́ọ̀bù tí òǹkà ẹ̀ ju 3,000 lọ. Gbogbo àwọn ṣọ́ọ̀bù yìí ni wọ́n ń ta oògùn ayédèrú. Ìdúmọ̀tà, ọjà tó gbajúgbajà yẹn nípínlẹ̀ Èkó, òun ni wọ́n ti kó oògùn ayédèrú tó kúnnú ọkọ̀ tirẹ́là 27, 27 trucks of fake medicine ni wọ́n kó kúrò nínú Ìdúmọ̀tà. Ọ̀kan lára àwọn òṣìṣẹ́ wọn sọ pé ní ẹkùn gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, lọ́jọ́ kan àwọn kan ń lọ ní àwọn kẹ́fín pé wọ́n ń ta oògùn ayédèrú. Àwọn bá ní káwọn máa lọ ní méjì méjì, mẹ́ta mẹ́ta, kí wọ́n má bàa fura sí àwọn. Àmọ́ bó ṣe rí àwọn látọ̀ọ̀kan báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní ti ṣọ́ọ̀bù gbúrúgbúrú gbúrúgbúrú, wọ́n ń lẹ̀kúta máwọn. Àṣé oògùn tetanus, anti-tetanus injection tó yẹ kí wọ́n máa kó sínú yìnyín kó máa tutù, inú ooru burúkú ló lọ kó sí. Béèyàn kan bá wàá gúnṣó lẹ́sẹ̀ ní sáìtì níbi tó ti ń ṣe bírísọ pé ẹ̀jẹ̀ jẹ́, kó bá rí nǹkan mú lọ sẹ́nu nílé, àbí aláboyún tó wà nínú oyún tó ń gba abẹ́rẹ́ TT, kán wáá fún wọn nírúfẹ́ abẹ́rẹ́ yìí, ṣé ẹ mọ̀ pé wọ́n ti dá wàhálà kún wàhálà wọn? Oògùn ayédèrú ló ń fún wọn. Wọn ò tún wáá tọ́jú ẹ̀ síbi tó dáa, ó tún jẹ́bi tó ń gbóná janjan bí iléeṣẹ́ búrẹ́dì ló tún kó sí. Ìgbà wo lẹ́ni yẹn ò ní gbẹ̀mí mì gan-an? Ṣèjọba náà la tún máa ló wà nídìí ọ̀rọ̀ eléyìí báyìí? Àbáwọn tó ń ta àwọn oògùn ayédèrú yìí àtàwọn tó ń ṣe é, bàbá ẹnìkan ni wọ́n, ìyá ẹnìkan ni wọ́n, ìyàwó ẹnìkan ni wọ́n, ọkọ ẹnìkan ni wọ́n, ọmọ ẹnìkan ni wọ́n bákan náà. Ṣé bínú mọ̀lẹ́bí kan ló ti ṣẹ̀ jáde? Àwọn ẹlòmíà sì máa mọṣẹ́ táwọn ẹbí wọn ń ṣe, wọn ò ní pè wọ́n ṣàkíyèsí láti bá wọn sòótọ́ ọ̀rọ̀. Nílùú Ìbàdàn, olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́, àjọ NAFDAC ti ba oògùn ayédèrú, oògùn tí ó ti expire àti oògùn tí ò pójú òṣùwọ̀n tí bí wọ́n bá ṣẹ́ gbogbo owó ẹ̀, ó ń lọ bíi 100 bílíọ̀nù náírà, ₦100 billion, ni wọ́n ti bàjẹ́ ní Ìbàdàn, olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n kó oògùn yìí lọ sí orí ààtàn Akínyẹlé láti dáná sun, torí pé bí wọ́n bá ní kó kó o lọ síbì kan, àwọn kan á tún kó wọn á tún lọ jí tà fáwọn aráàlú tá a ti ń kígbe kò sówó, kò sóúnjẹ, oògùn wọn, oògùn tó tún wọ́n táwọn èèyàn tún ń gbìyànjú láti rà yí, ayédèrú ló tún jẹ́. Ṣáwa ọmọ Nàìjíríà gan-an fúnra wa, ṣé àwa kọ́ là ń ṣera wa báyìí? Bá a bá ní ká lọ sápá ọ̀dọ̀ ìjọba, wọn á ní kí ni ìjọba ń wò kó tó ṣe é, kí ni ìjọba ń wò kó tó gbé jáde, báwo ni ìjọba ṣe ń ṣe é kó tó rí bẹ́ẹ̀? Ń báwo èèyàn náà níjọba àbáwá kọ́? Ṣé bẹ́ẹ̀ mọ̀lẹ́bí èèyàn kan, ẹnìkan náà nínú ẹbí ẹnìkan, òun ló yẹ kó wà nídìí bí wọ́n ṣe máa máa ṣe é táwọn oògùn yìí ò ṣe ní jáde, tí wọ́n á máa bójú wò ó, kó má jẹ́ pé oògùn ayédèrú ló ń gbé jáde. Ẹ̀ẹ́mélòó gan lẹ́ni ọ̀hún lọ bí iṣẹ́? Ẹni ọ̀hún gan, ẹ̀ẹ́mélòó gan ló ń ṣiṣẹ́ tó yẹ kó ṣe? Á ti gba rìbá, á ti gba mẹ́nu mọ́.
Kò ní lè ṣe nǹkan tó ń ṣe. Kò wá rántí pé bálákìísà bá ń jó lóru, bó pẹ́ ilẹ̀ á mọ́ lọ́la. Bójò ń rọ̀, bóòrùn ràn, àtẹniṣàtẹni tí ò ṣẹ̀ lòjò yẹn á pa. Bọ́mọ tí àbára ilé ẹ̀ bá lọ lo oògùn ayédèrú yìí lọ́jọ́ kan ńkọ́, àbó rò pé kò ní kan òun ni? Ọ̀rọ̀ yìí ó wá dàbí pé kokoko ló yẹ ká máa rán fáadití báyìí, kádití bá a lè gbọ́. La ṣe ń sọ̀rọ̀ létí ẹni tó jẹ́ ọmọ ẹ̀ àbí mọ̀lẹ́bí ẹ̀. Ẹ jẹ́ ká bá ara wa sòótọ́ ọ̀rọ̀. Àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn kan náà nípínlẹ̀ Èkó ló tún lọ bá ibi tó ti ń ṣe ayédèrú mínírààsì táwọn èèyàn ń mu, èyí ẹlẹ́rìndòdò. Wọ́n ti pọn ọtí yìí tó jẹ́ ayédèrú, wọ́n ti pọ́n sínú ike. Bẹ́ẹ̀ bá mọ̀ báyìí, ẹ máa rò pé áá, lóòótọ́ ni ọtí yìí jẹ́ ìtọ́ǹtà láti àwọn iléeṣẹ́ tó ń ṣe jáde. Ṣé nítorí owó yìí náà? Ṣé nítorí kẹ́ ẹ bá rówó fi ṣe fújà yìí náà lẹ ṣe ń pa ọ̀pọ̀lọpọ̀ ìdílé lẹ́kún, tẹ́ ẹ wá ń rán àwọn ẹbí wọn lọ sọ́run alákejì? Àwọn èèyàn sì ń jẹun ní ìlànà tó tọ́ àti tó yẹ, wọ́n ń dùbúlẹ̀ àìsàn, wọ́n á tún wá lọ fowó ra oògùn ayédèrú lọ́wọ́n lọ́wọ́n. A ò níjọba ò gbọ́dọ̀ má gbégbèsè tó yẹ kó gbé o, àmọ́ àwa náà níjọba. Ààrẹ orílẹ̀-èdè, gómìnà, alága kanṣu nìkan kọ́ níjọba. Àwọn èèyàn ṣáà ló ń bá wọn ṣiṣẹ́. Èèyàn ló ń bẹ́ ń di orò tó rò fi ń ké. Bọ́ba léegun ń dún ńbẹ́ nìkan ló wẹ̀kú eégún. Kárààrún kìnkìn tó máa bá wa sọ̀rọ̀. Àwa èèyàn orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ á jí gìrì. Báwọn mọ̀lẹ́bí wa bá ń ṣe ohun tí ò da, ẹ jẹ́ á bá wọn wí. Ẹ má yẹ ká wò ó pé torí ń fowó yìí ṣe ìtọ́jú wa ká má sọ̀rọ̀. Ẹ jẹ́ á wo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tó máa sọnù. Ẹ jẹ́ á wo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tó ti ń rí ìjàmbá látara wàhálà yìí. Ìgbà téèyàn lọ ń ṣiṣẹ́ bírísọpé, tó ń gbìyànjú láti rán ọmọ ẹ̀ lọ sílé ẹ̀kọ́, bí tó ti ń ṣiṣẹ́ ó ṣubú, ó nílò abẹ́rẹ́, wọ́n lọ ra abẹ́rẹ́ wá, abẹ́rẹ́ dabẹ́rẹ́ ayédèrú. Ṣẹ́ni yẹn máa sùn nínú wàhálà yẹn? Ṣé wọn ò ti ṣàkóbá fódìndín ìdílé kan bẹ́ẹ̀ yẹn ṣá? Àtàwọn oògùn tó ń fáwọn ọmọdé lò, àwọn ọmọ òkókó, àwọn àgbàlagbà, ọ̀pọ̀lọpọ̀ àwọn oògùn yìí náà ló ti ṣayédèrú ẹ̀ síta. Bẹ́ẹ̀ bá dẹ̀ wò ó dáadáa, kódà ẹ fẹ́ rò pé òun gan-an lójúlówó ni. Àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀rọ̀ ti kàn wá o. Bára ilé ẹni bá ń jẹ kòkòrò burúkú tá a bá sọ fún un, hùrùhẹ̀rẹ̀ láàrin òru ò ní jẹ́ ká sùn gbádùn. Tí wàhálà yìí bá máa dé, kò ní í dé sórí ẹnìkan, àtúbọ̀tán ń bẹ. Ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run lápá ibìkan nìyẹn o. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà pátá lájọ NAFDAC ti ń jẹ́ ó di mímọ̀ pé ìdúkokò mẹ́mìí òun ti wá lágbára sí i lójoojúmọ́, lòun ò lè rìn láì ṣe pọ́lọ́pàá ń tẹ̀lé òun káàkiri láti ibìkan síbìkan, nítorí pé gbogbo èèyàn ló fẹ́ pa òun, gbẹ̀mí òun látàrí pé òun ń ṣiṣẹ́ òun. Kí ni káwọn tó wá jọmọ sí òun wá ṣe o, tí kì í ṣe pọ́lọ́pàá ń tẹ̀lé wọn káàkiri? Ó ní lápá òkè ọ̀yà orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n lọ bá ìkan nínú àwọn òṣìṣẹ́ àwọn nílé, wọ́n sì pa á nípakúpa, wọ́n ṣe é níṣekúṣe látàrí pé ó ta àjọ lólobó pé ẹnìkan wà o, oògùn ayédèrú ló ń ṣe síta. Ààbọ̀ ọ̀rọ̀ rèé o. Ọmọlúàbí dẹ̀ ni gbogbo wa. Pẹ̀tẹ̀pẹ́tẹ̀ tá a nà ní pọ̀pá lọ̀rọ̀ yìí, ẹni tó bá tabà kó lọ túnbẹ̀ ṣe ni, nítorí pé a lè máa sùn ká máa kọrí síbì kan náà. A gbọ́dọ̀ máa fi ẹ̀tẹ̀ sílẹ̀ ká máa pa làpálàpá. Ẹ jẹ́ ká jí gìrì sójúṣe wa, tójú tìyẹ́ ni kápárò wa fi máa ríran báyìí. Bá a bá dẹ̀ rí nǹkan, ẹ jẹ́ á sọ̀rọ̀ síta. Ẹ má jẹ́ ká joyè bámúbámú ni mo yó, àmọ́ pé bí ń pọ̀ ọmọ ẹnìkọ̀ọ̀kan. Àwọn èèyàn ń gbẹ̀mí mì, àìsàn burúkú ń kọlù wọ́n látàrí pé wọ́n ṣàgbákò oògùn ayédèrú àbó oògùn tí ọjọ́ tó yẹ kó lò ó ti kọjá. Ẹ̀yin tẹ́ ń ró oògùn lọ́dọ̀ àwọn tó ń kiri láti ibìkan síbìkan, ẹ máa béèrè béèrè dáadáa o. Àwa ò sọ pé oògùn yìí ayédèrú ni àbó ti expire rárá o. Ẹ̀yin náà ẹ máa béèrè béèrè, ẹ dẹ̀ máa wọnú àwọn páálí àwọn oògùn yìí dáadáa. Ọba òkè ò ní jẹ́ àṣàgbákò oògùn ayédèrú o. Ọba òkè ò ní jẹ́ káìsàn kó kọlù wá, kò dẹ̀ ní jẹ́ àlùgbàdì àwọn oògùn tọ́jọ́ wọn ti expire.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú Olórílé Méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
100,000 subscribers, ẹ ṣe mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá. Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí, ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family, ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.